Aṣọ àṣírí tó ti dàbò mi, jọ̀wọ́ jàre, má má ṣe jẹ́ òya òyì tó kù fún mi, ṣàánú mi. Ìlú kówókówó tọ́ta ń lù, ṣàánú mi, má má ṣe jẹ́ ọdún bàṣírí mi jẹ́ ń tẹ́gbẹ́ máa fi mi ṣẹlẹ̀ aláyé mi.
Alájà, àwọn èèyàn máa ń sọ pé ìbejì pé àwọn ìbejì pé special being ni wọ́n.
Pé bẹ́ẹ̀ Bẹ́ẹ̀.
Ìyá ìbejì rẹ̀ yín.
Bẹ́ẹ̀.
Ṣe rí bẹ́ẹ̀?
Ah, in fact, ọmọ àlùbáríkà ní ìbejì. Wọ́n á ní pé ó wọlé ọ̀bẹ́kìsì bẹ́kẹ́sẹ́, ó wá wọlé alákẹ́sà, ó wá sọ wá di oní. Èmi ò kí bá wọn sọ pé ó sọ wọ́n, ó sọ wá di onígbà aṣọ. Wọ́n ní àfijù ọmọ tó ń gbàdọ̀bálẹ̀ bàbá kíní kan tó ń gbàdọ̀. In fact, ìbejì ọmọ àlùbáríkà ni wọ́n.
Nígbà tí wọ́n wọlé tí kí nìkan tí wọ́n yí padà?
Ah, nígbà tí ìbejì wọlé wa, tí wọ́n wọlé mi, wọ́n yí nǹkan, gbogbo nǹkan náà yí padà. Wọ́n sọ aláṣọ ẹyọ kan di oní aṣọ 1 billion. Ó kù ní ìgbà because alihamdulilayi, gbogbo àwọn tó bá lẹ̀ náà, gbogbo àwọn ọmọ tó wà lẹ̀ náà, kò sẹ́ni tá a bí tí àsìkò máa yí o. Bọ̀bọ́ yìí máa ń sọ̀rọ̀ ìbejì, àdúpẹ́ fọlọ́ pé ó ṣe dáadáa.
Àyìnkẹ́ dúdú náà ń pè yín.
Bẹ́ẹ̀ ni.
Kí ló tẹ̀ máa lo cream?
Ah, ẹ dákun, bí mo ń lò nítorí mo bàjẹ́ nǹkan kan náà, kò sọ́ṣẹ́ tí mi lè fi wẹ̀. Bó jọ́ṣẹ́ ómò nìkan ni mi lè fi wẹ̀. So mi ìmọ̀ báyìí máa ń para lọ títí tí n bá lo cream, kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́.
Ìrìn àjò yín pẹ̀lú Aláàjì, ẹ bá bójú wẹ̀yìn, kí ló máa wá sí lọ́kàn?
Tó bá wá sí mi lọ́kàn, mo máa ń dúpẹ́ fọlọ́run, mo máa ń dúpẹ́ fọlọ́run pé nígbà yẹn mo dẹ̀ ń wò pé mo máa fẹ́ bọ̀bọ̀ ìṣá, ṣé mo lè fẹ́ bọ̀bọ̀ ìṣá?
Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn?
Nǹkan kò ṣẹlẹ̀ bò, mo máa wò pé ẹ mọ̀ pé tí ọkùnrin bá tó bá ti bọ́ yẹn rí yẹn, wàhálà máa pọ̀.
Wọ́n yẹn Ga tó sí gbọ́nlẹ̀.
Ìbáṣepọ̀ mi dẹ̀ ló dúdú yìí, wàhálà máa pọ̀ pé kí n máa wò pé ṣé ọmọ fẹ́ bọ̀. Alhamdulilayi rabbil alamin, adúpẹ́ pé ó jẹ́ kí understanding yẹn wà, àríra wa manage.
But àwọn jẹ́ oní, wọ́n máa ń sakọ ẹ̀yin lẹ́rìí ẹni ẹ̀ kí ń para fáàrí pọ̀.
Ọ̀rọ̀ aláwẹ̀ gan, ọ̀rọ̀ akọni.
Akọni.
Báwo lè manage?
Báwo lè manage wọn?
Ẹni tí ò bá mọ Aláwìyé ni, ẹni tó bá súnmọ́ Aláwìyé á mọ̀ pé Aláwìyé wa ó humble, kò sákọ. Ọlọ́run máa ń dáyàn pẹ̀lú áràkà tiẹ̀ ni. Bọ́lọ̀ ń ṣe dá èmi nìyẹn. Tó bá rí mi sọ bá ní àbàṣírí mi ó ṣe kinní kan, kò mọ̀ mí. Èmi tún àwọn máa tún sọ pé mo ti gentle jù. Bọ́lọ́run dá àwọn èèyàn méjì kò ní fi ẹ ok, ẹ máa wọ èèyàn tó bá kúrú, ọkùnrin tó bá kúrú, tẹ bá máa rí àwọn ìyàwó tó máa ń fẹ́, wọn máa ń sábà tóbi, wọ́n máa ga jù wọ́n lọ, wọ́n á sanra. Àwa tá a bá rí bákan náà méjèèjì àgbọ̀dọ̀ jọ fẹ́ra wọn. So araka tọ́lọ̀ ń dá mọ́ Aláwìyé nìyẹn. Tó bá wọṣọ, kódà kó máa ṣe báyìí, kó máa kákò báyìí, ẹ̀rọ kò ń ṣàkọni, kó dìpọ̀ báyìí, kò dẹ̀ ṣe nǹkan kan. Bọ́lọ̀ ń ṣe dá nìyẹn. Kò tiẹ̀ tún wá mọ́ bọ́yìí máa ń pretend, kí wọ́n máa pretend pé ẹ wọ́n má jẹ́, wọ́n jẹ́ kán mọ̀ pé kinní kan kò mọ̀ ṣe á ní wọ́n ẹ jẹ́ ṣe bọ́lọ̀ ń ṣe dá mi.
Aṣọ wa eré ni.
Bó bá ṣe rí ló ṣe máa ṣe nǹkan tiẹ̀.
Jẹ́ náà ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Tó bá dẹ̀ ti ṣe tiẹ̀, ó ti lọ.
Ẹ̀jẹ̀ ní kankan wa tó wá pé wọ́n ṣe fún yín.
Ok.
Inú yín dùn gan pé ah, màá dúpẹ́ tí mo fẹ́ Amadu o.
Tí wọ́n ṣe.
Tí mi wá dùn pé Màá dúpẹ́ lọ́nà pé mo fẹ́ Amadu o.
Tínú mi dùn. Kò tiẹ̀ wá sí gbogbo nǹkan náà ni, bọ́ tí n bá gbogbo ẹ̀ náà, tí n bá ń wo àwọn ọmọ tí mo bí, tí n bá ń wò wọ́n báyìí, ìyẹn gan ó ti ìdùnnú.
Tó ẹ̀ ń rí súrà Amadu lára àwọn ọmọ.
Ìdùnnú ńlá ni. Amadu gangan ni, látòrí alákọ̀ọ́kọ́ débi tó dé, Amadu. Tẹ bá sí ní wọn bá wọn tẹ gbọdọ̀ sọ fún yín, ẹ̀yin gán ti mọ̀ bá Aláwìyé rẹ̀.
Ẹ̀ lọ́jọ́ tí controversy bá wọlé, gẹ́gẹ́ bí ìyàwó, bá lè máa manage ẹ̀?
Tí
Tí ariwo bá wọlé, gẹ́gẹ́ bí ìyàwó.
Ariwo bá wọlé, àríyànjiyàn orí.
Wọ́n pariwo àwọn ìdílé ni o, wọ́n pa lọ́tún, wọ́n pa lọ́sì, bá lè máa manage ẹ̀?
Ah, a máa ń jẹ́ kó yé wa ni pé bọ́lọ̀ àsìkò yẹn tó fẹ́ pariwo yẹn, mo tó bá tẹ̀ fẹ́ máa rí bákan, bọ́lọ̀ ń ṣe fẹ́ kó rí lásìkò yìí nìyẹn. Tẹ bá ti gbogbo ẹ, téèyàn bá ti pa ọkàn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run, tó ti fi gbogbo gbà, mo wá kọrin kan pé ìgbà tí kì í ṣàwọn náà dá mi, ìgbà tí kì í ṣàwọn náà dá mi, wọ́n ṣe lè sọ pé kí n fò kí n máa nìṣó, pé kò bí tí wọ́n gbé gbàtọ́ lọ́hún ló ṣe é. Bí mo ṣe gba wájú yọ ni mo gbẹ̀yìn yọ sí wọn. Ó ní mi ò lè bẹ̀rù èèyàn kọjá Ọlọ́run, mi ò lè bọ̀wọ̀ èèyàn kọjá Olúwa, torí gbogbo ìhàlẹ̀ tó wù kẹ̀dá ní àsán bá ń sá ṣe gbàgbà òfìfo lásán ni. Tí àwọn bá ti lọ́lọ́run, tó sì fi gbàgbọ́ ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, kò sí nǹkan kan, ọkàn ẹ̀ máa balẹ̀ ni.
Àwọn kan tẹ́lẹ̀ Aláàjì ò jẹ́ kẹ́ ẹ kọrin mọ́. Wọ́n náà kẹ́ ẹ kọrin mọ́.
Wọ́n mọ ẹ tó bá sọ pé wọn ẹ jẹ́ ká wo industry ayé tá a wà ń sìn lásìkò yìí. Ẹjọ́ ta ló ń bọ́ síta ń sìn tó lóun fẹ́ ra cassette? Kò sí. So gbogbo wa a máa wọ studio, a ṣe track kankan. Tá a bá ṣe track yìí, Ẹ gbé sórí Boomplay. Tá a bá ṣe léyìí, ẹ gbé. Ẹni tó bá fẹ́ mọ̀ pé Bàṣírí mi ń kọrin, ẹ bọ́ sórí Boomplay, ẹ ṣàkọ Rukayatu Bàṣírí mi síbẹ̀, á gbé gbogbo ẹ̀ wá fún wọn, àti latest àti gbogbo ẹ̀. In fact, mo ṣe àṣìkan ya iṣẹ́ kan, a tún máa à ń lọ sí location iṣẹ́ kan ní next week báyìí.
Fún àwọn tí ó ní káwọn náà fẹ́ olórin tàbí entertainer, onítíátà fẹ́ onítíátà, kí ni ìmọ̀ràn rẹ fẹ́ fún wọn wọ́n tó tẹ́rì wọ̀?
Ṣẹ́ni tó bẹ́ fẹ́ fẹ́ olórin, tó fẹ́ fẹ́ olórin?
Ọ̀ ẹni tó ń sọ lórin.
Àbẹ́ni.
Ọ̀ olórin tó fẹ́ fẹ́ olórin.
Anybody tó bá ti rí pé àwọn wà níbẹ̀, sùúrù ni kéèyàn ṣe jẹ́jẹ́, kó ṣe sùúrù. Gbogbo kéèyàn máa fi rírí ṣaláìrí, kó fi gbígbọ́ ṣaláìgbọ́. Ah, wọ́n sọ pé kinní kan, tó bá ti lọ́n dúró lórí ká wọ́n sọ pé kinní, ìyẹn fún rẹ̀ lápá tension bọ̀. Tó bá sọ pé wọ́n sọ pé ọ̀ gbójú wá wò pé wò ó fi wọ́n lẹ̀, á jẹ́ kó ó easy tó bá ti lè fi rírí ṣaláìrí.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé bàtà ẹ fẹ́ aláàjì pé ẹ pé ah, má jẹ́ kí n gbádùn ọkùnrin báyìí. Ṣé ó wá rí bẹ́ẹ̀ gbàtẹ́ wọlé tán?
Wọ́n jẹ́ gbádùn ẹ̀ báyìí.
Ah, ìgbádùn gidi ni mò ń gbádùn ẹ̀ gidi gidi gan ni. Ẹ máa bí àṣà wo obìnrin máa ní ẹ jẹ́ ó lọ, wọn lè jẹ́ tán, wọ́n gbé yòókù bá wa nílé ẹ. Bó ṣe máa tó bá ti nígbàgbọ́ bẹ́ẹ̀ pé wọ́n ń lọ, wọ́n á dé padà.